Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń jẹ́ Káàárọ̀-oò-jíire Ìmí Oòduà Foundation (KOOF), wọ́n mà ti sọ̀rọ̀ síta, wọ́n ti sọ̀rọ̀ síta, wọ́n ti sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí wípé ó tó gẹ́ o, gbogbo ìpànìyàn, ìfiniṣòwò tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá lásìkò yìí, wọ́n lásìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá ká tètè jí gìrì, ká dìde sí ọ̀rọ̀ náà, nítorí pé ó ń ba ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́, ó sì lè ba orúkọ rere tí Yorùbá ti ní láì tí àìmọye ọdún, ó lè bà á jẹ́. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Káàárọ̀-oò-jíire Ìmí Oòduà Foundation tí wọ́n fi síta, ètò tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, èyí tí wọ́n fi síta nípasẹ̀ igbákejì ààrẹ wọn, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Adéwùsì, iná mà ti jẹ́ kó di mímọ̀ o wípé àwọn àgbà ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Gbogbo bá ṣe ń fi àwọn èèyàn ṣoògùn owó nílẹ̀ Yorùbá, tó wá jẹ́ pé ẹ̀yà Yorùbá ló gbajúmọ̀ nínú ká ta ẹ̀yà ara èèyàn, wọ́n ní ó di dandan kí gbogbo ọmọ Yorùbá, pàápàá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ká tètè dìde sí o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní yóò bà orúkọ Yorùbá jẹ́, yóò sì bà nǹkan tó ti dáa jẹ́ gidigidi ní ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ yìí jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu àti ìbànújẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó ń ṣe oògùn owó jù, tó ń lo ẹ̀yà ara èèyàn, ó wá jẹ́ àwọn ọmọ ẹ̀yà Yorùbá. Wọ́n ní èyí tó tún wá bà àwọn nínú jẹ́, tó pa àwọn lẹ́kún, tó sì ń kọ àwọn lóminú ni pé bí wọ́n bá wá mú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi náà, bí wọn ò bá jẹ́ gbajúmọ̀ wòlíì, wọn yóò jẹ́ gbajúmọ̀ àáfàá. Wọ́n ní àwọn tí àwọn èèyàn pọ́nlé láwùjọ tó yẹ kí wọ́n máa wàásù ìwà bí Ọlọ́run àti ìtẹ́lọ́rùn, àwọn gan-an ni wọ́n wá ń bá nídìí ìwà burúkú tí wọ́n gbọ́dọ̀ máa bá lọ́wọ́ ọmọlúàbí náà. Wọ́n jẹ́ kó di mọ̀ pé yàtọ̀ sí eléyìí, kó tó di pé àṣírí àwọn pásítọ̀ àtàwọn àáfàá ń tú pé àwọn náà ni wọ́n ń lo èèyàn fún ètùtù tí wọ́n bá ẹran ara èèyàn lọ́wọ́ wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìgbàgbọ́ àwọn èèyàn tẹ́lẹ̀ ni pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, pàápàá àwọn babaláwo, ni ló ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, tó ń pààyàn, tó ń fi ẹ̀yà ara èèyàn tó fi ń rúbọ. Ṣùgbọ́n tán ní irọ́ tó jìnnà sóòótọ́ ni, nítorí pé ẹ̀sìn ìbílẹ̀ tó jẹ́ ẹ̀sìn àbáláyé Yorùbá kì í ṣe ẹ̀sìn tó ń pààyàn tàbí lo ẹ̀yà ara èèyàn. Wọ́n ní gbogbo àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ò mọ ibi tó ti lọ kọ́ wọn lọ kọ́ wa ni, kò sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kò sì sí láàrin àwọn ọmọ Yorùbá. Wọ́n á jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó ń jógun owó. Ẹgbẹ́ Káàárọ̀ Oòjíire Ìmí Oòduà Foundation jẹ́ kó di mọ̀ pé bí ẹnikẹ́ni bá lóògùn owó kan wà, ìpè kan mú ẹ̀yà ara èèyàn wá, wọ́n ní kí gbogbo èèyàn tètè lọ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni, nítorí pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ lásán àti nǹkan ṣe nínú fíìmù ni. Wọ́n wá jẹ́ kó di mọ̀ wípé kí gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá àtàwọn ẹlẹ́nu lọ́rọ̀ kó tètè bẹ̀rẹ̀ ìpolongo àti ìtanijí fún gbogbo ọmọ Yorùbá wípé àṣà yìí, ká máa fi èèyàn ṣòwò, ká máa pa èèyàn, ká máa gé ẹran ara èèyàn, ó léwu púpọ̀, nítorí pé eléyìí yóò fa ìdàgbàsókè Yorùbá sẹ́yìn, àti pé gbogbo àwọn tó bá fẹ́ wá dá ilé iṣẹ́ sílẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá láti òkè òkun, lẹ́rù yóò máa bà pé báwo làwọn yóò ṣe wá dá ilé iṣẹ́ sílẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀yà tó jẹ́ pé ẹran ara èèyàn náà ń tà, wọ́n sì ń fi ara wọn ṣoògùn, wọ́n tó ń fi ara wọn ṣètùtù láti lè di olówó òjijì.